Kò gbọ́dọ̀ dàrú o. Èè gbọ́dọ̀ bàjẹ́ o. Kò mọ̀ gbọ́dọ̀ dàrú o. Ìfẹ́ wa, ìfẹ́ wa, ó yẹ kó dúró títí. Ìfẹ́ wa, ìfẹ́ wa, ó yẹ kó dúró títí. Èè gbọ́dọ̀ bàjẹ́ o. Kò gbọ́dọ̀ dàrú o. Ilé wa ò gbọ́dọ̀ tú o. Ìfẹ́ wa, ìfẹ́ wa, ó yẹ kó dúró títí. Ìfẹ́ wa kò yẹ kó ṣá. Ó yẹ kó mọ́ dùn lọ ni o. Ó yẹ kó mọ́ tòrò lọ ni. Mo ló yẹ kó mọ́ dùn lọ ni. Ó yẹ kó mọ́ tòrò lọ ni. Ìfẹ́ wa
Ọlọ́run pé bọ̀bọ́ ẹ̀ látara o.
kó ṣá. Ìfẹ́ wa kò yẹ kó gbó.
Uncle Gbẹ̀ngà.
Ìfẹ́ wa ẹ̀yẹ kò dìbàjẹ́.
Àǹtí Nata, mo ṣe Àǹtí Nata, obìnrin lóyún fọkọ mi. What? Yọ̀mádé. Ọkọ mi. Yọ̀mádé. Yọ̀mádé. Ah, mo ti dáràn. Mo ti dáràn. Mo ti dáràn. Yọ̀mádé. Yọ̀mádé. Ah, èmi ti bàjẹ́. Èmi ti bàjẹ́. Èmi ti bàjẹ́. Èmi ti bàjẹ́. Yọ̀mádé. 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 Ah, èmi ti bàjẹ́. Yeah. Èmi ti bàjẹ́. Èmi ti bàjẹ́. Èmi ti bàjẹ́. Èmi ti bàjẹ́. Yọ̀mádé. Fóònù ẹ ti ring látàárọ̀. Ó dà pé Gbẹ̀ngà ló ń pè ẹ́.
Ah, okay. Bí ó fẹ́ sọ pé kí hang out lálẹ́ yìí ni. Ìdí nìyẹn tó ṣe máa pè mí. Babe, kò dẹ̀ ṣọ́ọ̀pù wà okay. Kí ni nǹkan tó ṣe?
Ọrùn kankan ni. I'm fine.
Kí ni nǹkan tó ń rò? Anything tó bá ń rò, sọ fún mi náà, èmi lọ́kọ ẹ̀. Huh? Babe? All right.
Ìṣẹ̀lẹ̀ ndo àṣẹmẹ́ta mi ilé ìṣẹ́jọ́ ọmọ Ṣèyí o, Ṣèyí five, no Ṣèyí no five. Tó bá múrin lẹ̀ báyìí, àwọn fáǹsì àmọ̀ tó tẹ̀lé náà ni. Mi gọ́ lọ kọrin tí ní kí yọjọ́ bá mi gbé jáde táwọn Davido gbogbo wọn sáwọn five sí àtọkọ mi lọ́jà sí náà.
Sídí.
Ọ̀nà ẹ̀sìnmá.
Àwọn aṣọ ọkọ mi tó bá mi fọ̀dà.
You never wash am na, e dey the lobby. Ajé.
In tó wọ̀ lánàá tí mo ní kó bá mi fọ̀ lọ bá mi mú wá.
Ń fọ́ tí mo bá ṣe tán mà.
Lọ bá mi mú wá.
Yìí tí ì fọ́.
Sídí, lọ kó wá fún mi.
Yìí mẹ́, yìí tí ì fọ́. Yes, ma. Yìí tí ì fọ́. Yìí fọ́ ní ìsìn tó bá yá nígbà tí bàbá ṣe tán. Ọ̀gá mi, mummy, sister, my boss, what dey go now? Why the woman dey cry now? I go wash the clothes, ajé. Ah, mo dáràn. The woman dey cry. Bí èèyàn bá sì ti ń sunkún tí ń wáyé pọ̀ báyìí, àti inú lẹ́kùn tí ń wá. I go wash the clothes now. See the clothes dey smell ni. Ah, mo dáràn. Ọ̀gá mi, ẹ take it easy. Ah, kí ló lè ṣẹlẹ̀ báyìí? I go wash am now. Ah, mo dáràn. Ẹ dúró ní kí ló lè fà tọ́gà fi ń sunkún tí wọ́n ń wẹkún mu báyìí? What dey go? Ah! Nígbà wọ́n gbóòórùn àìsàn ọ̀gá náà ni wọ́n ké. Tí èsì pé ọ̀gá ti ń tọ̀ lé, bóyá òórùn tọ̀ nípa wọ́n ń gbé. Ah! Ọ̀gá sì tó wọ́n tọ̀ lé. Mo dáràn. Ah! Mo bọ́gà ké o. Kọ́kọ́ wọn mọ̀ tọ̀ lé. Ah! Jẹ́ n tètè lọ fọṣọ tó kù kó tó di pé wọ́n tún wá gbóòórùn igbó di méjì nù.
Ọkọ rere mo béèrè fún o, ọkọ tí ó ṣe kẹ́ mi, àyànfẹ́ ọkàn mi, tí ó mọ̀ múnú mi dùn nígbà gbogbo, tí ó mọ̀ múnú mi dùn lójoojúmọ́. Ọkọ tí ó bànú mi jẹ́, mi ò fẹ́, mi ò fẹ́. Orí mi mọ̀ pé tèmi níyà, orí mi mọ̀ fìyà jẹ mí, orí mi ò mọ̀mọ́ jẹ́ ṣayé wá.
Tóyọ̀sí, kí ni mo ṣe? Why is life so unfair to me?
Ọlákìtàn, ó dẹjọ́, ó dẹ calm down torí Ọlọ́run. I understand how you feel, but mi ò like bó ṣe ń break down báyìí. Ah, ṣó ti gbàgbé pé ìwọ ló máa advice mi, ìwọ ló máa ń boost morale mi pé kí n má give up? Ṣé ìwọ wá ló wá fẹ́ give up báyìí? Ẹ́ ó dẹ calm down, please.
This is a different situation.
I know.
I don't have control over this.
I know, I know. Mo mọ̀, ó yé mi. Àmọ́ at this point, nǹkan ẹyọ kan ló wá sọ́kàn tèmi. Mo rò pé bóyá ká sọ fún mọ́mí àti dádì. Bẹ́ẹ̀ ni, torí àwọn nìkan la ní. Bóyá lè wá solution sí gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí. Let's just tell them.
What if it doesn't work?
Ah, don't say that. Don't be negative. It will definitely work. It will work. Wo, tí wo bá tiẹ̀ fẹ́ sọ fún wọn, èmi gbọ́dọ̀ sọ. Ìwọ náà mọ gbogbo ipa wọn lórí ayé mi. Ó mọ gbogbo wàhálà tó ti ṣe fún mi. Ṣé irú nǹkan báyìí la máa máa hide fún wọn ni? Kò possible. Let's tell them.
Toyosi.
Yes, my love.
Why are you giving me false hope?
I'm not giving you false hope. I'm not. I'm telling you the right thing. Eh? Kó farabalẹ̀, kó calm down, yóò sunkún, ó ti ń sunkún látẹ̀ẹ̀kan, ó ti pọ̀ jù náà, ó ò dẹjọ́ nítorí Ọlọ́run.
Eh, please.
Can I ask you a question?
I'm with you.
Ṣé mo ṣì lè bímọ? Ṣé mo lè fi ọwọ́ mi méjèèjì gbé ọmọ?
You know what, just come, come. I know how you're feeling.
You don't know how I feel.
I know, I know, I know. You know what? Check it out fún ẹ. Ó máa lóyún, ó máa bímọ, ó dẹ̀ máa fọwọ́ ẹ méjèèjì bọ̀mọ̀ jó bọ̀ yẹn kọ́ ló kàn sí. Tí ẹ jẹ́ ká kọ́kọ́ focus lórí health ẹ, focus on yourself. Ó máa ṣe gbogbo nǹkan tóbìnrin ṣe pátápátá ló máa bá wọn ṣe. But health first. Ó máa bímọ, ó máa gbogbo nǹkan tó ń wù ẹ́ ló máa ṣe. Just focus on your health, please.
I want to have my baby. I want to have my baby. I want to have my baby. Yes, I want to have my baby.
Fìyà jẹ mí. Orí mi ò.
Solution ló kù bá at this point, solution la need. You don't need to be crying. Ó ti ń ké látẹ̀kàn. Please.
Gbọ́dọ̀ bàjẹ́ o, kò gbọ́dọ̀ dàrú o.
Yeah, you came with a good recommendation. Ẹni tó recommend ẹ on a high standard ni.
You can say that again, madam.
So, I don't want you to waste too much time on this thing. Gbogbo nǹkan tó fẹ́ ṣe, mi fẹ́ kó ju one month lọ. Mo fẹ́ kó wú ẹ kó dẹ̀ fún lóyún and we are good. Don't waste time, don't do any unnecessary things, you understand? Gbogbo àwọn nǹkan tí mo fẹ́ kó ṣe ni kó ṣe, jọ̀ọ́.
Area of specialization mi rè, and èèyàn tó recommend mi, ẹ sọ fún mi pé ó recommend me highly.
Yeah.
Mo lè tún fún yín words mi sí pé I will deliver just as you wanted.
I believe you. So mo ti send gbogbo necessary details ẹ tó gbogbo information tó máa need. Mo ti send ẹ sínú email ẹ so kó lè check ẹ.
Oh. Kitan.
Yeah, that's her name.
She's so beautiful.
Very, very.
Dark skin, perfect definition of African beauty, really.
Ẹnu ẹ dùn gan.
All right.
Mo máa make 70% payment nísìnyí.
Okay.
And after the job well done, I will complete it.
That's the part I like most. As soon as I receive payment, I'll get to work.
Are you sure?
Yeah, sure.
Please, I want a clean job, a professional job, please.
Ojú mo ń jẹ tó yẹ mi.
Yeah, I believe you.
From what you hire, you can tell.
I know.
You have a wonderful day, madam.
And you too. Thank you so much.
All right.
So, I'm at Sọ̀rọ̀.
It's fine.
Every move you make, every step you take, always remember that I love you so much. 'Cause I live for you.
Sídì. Ma.
Babe, ó jáde ni.
My boss. Ọ̀gá kan ṣoṣo tí mo ní. Black and sign. Odógùn mi. Mọ́ mi. Yes, ma.
Sídì, Mo sáré jáde.
Ma. Yes, ma.
So mo ní kí n dágbére fún.
Ah, ọlọ́pọ̀ ilé ọ̀gá mi. Ẹ̀yin ṣé báyìí sọ oúnjẹ lẹ̀.
Bá mi dáná sílẹ̀.
Ọ̀dà, favourite náà ní í sè.
Yes, ma.
Babe, what ni mo ń bá sọ̀rọ̀ náà?
Ṣé fine.
Babe, I'm talking to you now. Jókòó náà tiẹ̀ ní sùúrù tiẹ̀ jókòó. I'm talking to you now. Kí ló ń ṣe ẹ́? Níbo ló ń lọ? Wọ́n ni mo bá sọ̀rọ̀ now.
Wọ́n bá yín dá sí.
Kí ni problem ẹ? Kí ló ń ṣe ẹ́? Mo bá ìsọ̀rọ̀ ò dá mi lóhùn. Wọ́n níbo ló ń lọ? And why you dressed like this?
Ṣé bó sọ pé òun jáde pẹ̀lú Uncle Gbénga ni?
Yes.
Kí ni mọ́tò wa ń ṣe lọ́sípítà?
Gbénga ní accident. Okay, òun ni mo lọ bá ní hospital, òun lájọ wa, so kí ni nǹkan tó ń sọ?
Mo ti pa. I'm also hanging out with my friend.
Jẹ́ ká bá wa gbé, ká mọ yàrá wa nígbà kankan, ká fi ìfẹ́ hàn síra wa, ká má ara wa dùn wá.
Kìtọ́. Kí ló ṣẹlẹ̀? Kí tó ń wúwa báyìí?
Ìfẹ́, ìfẹ́ o, ìfẹ́ la kọjá òfin. Fún mi lákòókò rẹ̀. Ìfẹ́ mi o,
Hello, beautiful.
Hi, handsome.
Yeah, I'm very fine. Ìgbà tí mo lọ sí restroom nísìn, mo kàn wonder pé kí ni obìnrin tó rẹwà bíi tiẹ̀ báyìí, kí ló ń dá ṣe bí báyìí?
Mo wá gbádùn ara mi ni. Or do you want to join the lonely girl?
Of course. You see, a very beautiful lady like you, o lè béèrè nǹkan bí ẹ lọ́wọ́ mi kí n má fẹ́ dá ẹ lọ. As a matter of fact, kí ni eégún mi ṣe tí ó fa ẹrọ jù? Hello.
I'm fine.
So nice to meet you.
Same here.
Yeah, I like this.
Oh, thank you.
So beautiful.
Thank you.
Yeah. Drink up. Oh, do you want to dance?
Yes.
Are you sure? Are you sure you can dance?
Very well.
Are you sure? You look so beautiful.
Thank you.
Come on.
Ẹni bí ọ.
Fire burning me. Fire burning me. Yeah. Fire burning me. Fire burning me. Fire burning me. Fire burning me.
Hello, ṣé wà lọ́dọ̀ Folú? Bó èmi àti ẹ mọ̀ pé ìwọ àti Folú nìkan lọ̀rẹ́ ẹ̀ náà. Ẹ níbo ló wá fẹ́ wà? Yọ̀mádé, mo feel pé there's something wrong somewhere. Tó bá yìí tó ṣe react lálẹ́ yìí, inú tó ṣe ń bá mi sọ̀rọ̀ rẹ̀. Yọ̀mádé, mo mọ̀ nǹkan tí mò ń sọ. Ara ń fún mi bákan bákan.
Ọkọ rere mo béèrè fún o, ọkọ tí ó ṣe kẹ́ mi, àyànfẹ́ ọkàn mi, tí ó mọ̀ múnú mi dùn nígbà gbogbo, tí ó mọ̀ múnú mi dùn lójoojúmọ́. Ọkọ tí ó bànú mi jẹ́, mi ò fẹ́, mi ò fẹ́. Orí mi mọ̀ pé tèmi níyà, orí mi mọ̀ fìyà jẹ mí, orí mi
I know what is this?
Mọ̀mọ́ jẹ́ ṣe.
You see, mi ò kí ń ṣe nǹkan tó rọ. As a matter of fact, mi ò ṣe gigolo.
I cannot.
You know, what we had on this bed was heavenly. It was enjoyable. Mo lè tell from reaction ẹ wípé o enjoy every single bit of it. Like every single bang makes sense to you because o stay in bed me. You were wet, literally you were dripping. And mi ní parọ́ fún ẹ. It's actually the best I've had in a long time. So, I would love to see you again.
Kí ló ṣe? What we had was just a one night stand. Mi ò fẹ́ rí ẹ mọ́. So get that into your head. Goodbye.
I start my day in silence. Where are my slippers? Where's my notebook?
Ó ra wine wá, ó fún wa ní wine. A fẹ́ mú cup mẹ́ta, ó ní rárá pé ìwọ ò mú. Kí ló ṣẹlẹ̀? Báwo ló ṣe máa ra wine wá fún wa tí wò ní fẹ́ mú náà? Because I don't understand.
Ẹ jọ̀ọ́, ṣé dandan ni kí n mu ni? Lẹ́yìn bá ti ń mu, mo ti wà òkè. Ẹ wo, lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àwọn kan báyìí ò tẹ̀ wù mí mu rárá rárá rárá.
Mo sọ bẹ́ẹ̀ náà.
Fi mí lẹ̀.
Kò ṣe kó ṣe ṣúgà. Bọ̀ ṣoré mi o, kó gbé ju báyìí lọ. Màá mú. Ó ti ẹ̀ ṣe bó ti ẹ̀ ṣe tutù yìí. Kó gbé kọ́ sórí igi. Màá mú. Ọ̀fun gbẹ mí bọ̀ ni.
Kí tán jẹ́wọ́ fún mi, ó sọ pé you are okay.
Ó mọ diet ni jàre.
Diet ló jẹ́ kó mu wine.
Mú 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 mú.
Kí ló ń ṣe wọ̀ ṣó pa ẹ lọ? Kí ló ṣe? Kí ló ṣe ẹ lọ? Yọ̀mádé! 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 Kí ló ṣe ẹ́? Ah, Yọ̀mádé! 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 Ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù! Kì í tán. Kì í tán. Ah, Adé ń sọ gbogbo ẹ̀ látàrò dẹ̀ ń wò sùn. Báwo ló ṣe ń ṣe ẹ́? Ṣé wà okay?
Mo kúkú wà òkè.
Ah.
Mo máa ń ro ọ̀rọ̀ ọ̀rẹ́ mi tó wà ní Canada ni, tó wà lẹ́wọ̀n báyìí.
Ó wà lẹ́wọ̀n, kí ló ṣe?
Ó máa pa ọ̀rẹ́ màá ni.
Ah. Ó pa ọ̀rẹ́. Kí lọ̀rẹ́ ẹ̀ ṣe fún?
Ọ̀rẹ́ ẹ̀ bá ọkọ ẹ̀ sùn.
Farabalẹ̀, kí ló dé tó ń rọ̀ ṣẹ̀? Ṣé torí pé ó tutù? Tó bá ṣàtìrí nǹkan tó dùn báyìí, ó ti tán, ó sáré dààmú.
Wo, ó tutù jù ni.
Pẹ̀lẹ́. Kí ni wọ́n sọ ní ẹ̀yà ìkè tó sọ pé ọ̀rẹ́ ẹ̀ tó wà ní Canada tó wà lẹ́wọ̀n yẹn, ó ká ọ̀rẹ́ ẹ̀ tó ń bá ọkọ ẹ̀ sùn, like ọ̀rẹ́ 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 ẹ̀ bá ọkọ ọ̀rẹ́ ẹ̀ sùn.
Best friend.
Best friend.
Náà tún jà méjì, ọ̀rẹ́ méjèèjì.
Ọ̀rẹ́ ni wọ́n.
Ọ̀rẹ́ ni wọ́n o.
Ó wá pa ọ̀rẹ́ yẹn.
Torí pé ó bọ́kọ ẹ̀ sùn.
Torí pé ó bá ọkọ ẹ̀ sùn.
Tó bá jẹ́wọ́ náà ní ṣóò ní.
Àmọ́ pa náà. Ikú lè rí ẹ̀ṣẹ̀. Ẹ̀ náà, ṣó mọ̀ pé àwọn ẹ̀wọ̀n kan wà tó yẹ pé well deserved ni. Ó máa wà lẹ́wọ̀n báyìí, inú àdé máa dùn pé ah, Ọlọ́run ṣe tí mo wúrú wà yìí tí mo fi wà níbi tí mo wà. Ẹ̀ náà, because why tó ṣe máa bá ó máa ó wo gbogbo ọkùnrin tó wà láyé, kò rọ́kùnrin mímọ́, ó jẹ́ pé ọkọ rẹ̀ ló lọ bá lájọṣepọ̀, ó bá ọkọ rẹ̀ sùn. Àánú ìwà burúkú nìyẹn.
But ẹ̀yin babes, kò ń ṣe nǹkan tó kàn nìyẹn náà.
Wo ìwọ tí wọ́n dákẹ́ náà ò lè rí lé torí ò tí máa rí. Tó yẹ kó ti má rí ni wàá mọ bó ṣe rí lára. Like ọ̀rẹ́ mi bá ọkọ mi sùn, ah, máa pa ọ̀rẹ́ yẹn, máa pa, máa pa ìran ẹ̀, máa pa débi pé wọn ò ní rí ibi tó kú ẹ̀ wà, máa pa, máa sun òkú ẹ̀. Ah ah, ẹnu ẹ̀yin girls, Ọlọ́run ní jẹ́ ká rírú ẹ̀ o, Ọlọ́run ní jẹ́ ká wà rírú ẹ̀, Ọlọ́run ní jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀ sí wa. But tí ọ̀rẹ́ mi kan bá bá tó bá lọ bá mi try nonsense wò.
Folú, máa ní sùúrù náà.
Má sọ pé kí ní sùúrù, bèbí, má sọ pé kí ní sùúrù, ṣọ́ ọ gbọ́dọ̀ tó sọ ní ọ̀rẹ́ mi bá, ah, no, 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 no.
Járe, àwọn serial killers ni mo bá gbélé.
Ah, àwọn ni, like mo máa pa fúnra mi bẹ́ẹ̀, máa pa bẹ́ẹ̀, máa pa òkú ẹ̀, máa sun òkú ẹ̀, wọ́n ní níbi tó kú sí.
Folú.
Ẹ́.
Ẹ gbádùn rẹ̀, daddy ṣe bẹ́ẹ̀ yípẹ́ yín náà ń gbádùn rẹ̀.
Ó make sense, ó ṣe.
Thank you, sir. Ah, mommy, you no dey eat? Ẹ jẹun, ìyá mi. Kí ló dé? Ah, mommy, ó sì dùn o. Yàsín, irú jollof rice tẹ́ ẹ máa ń fẹ́ òun gangan náà ni mo sè. Magí tí máa ń le láti tù ni mo fi sí. Nígbà tí mò ń sè lọ́wọ́, aroma rẹ̀ ń sáré tẹ̀lé mi báyìí. Ń ṣe bọ́mbà tí bọ́mbà, bọ́mbà tí bọ́mbà, bọ́mbà tí. Gbogbo inú ilé yìí ní ta sánsán. Ọ̀pọ̀lọpọ̀ kí ní ta bá fẹ́ fi léwu ni mo fi tí gbogbo rẹ̀ fi kú down.
Babe, kí ló ṣe tó jẹun?
Ah, bóyá kí n bá yín bomi ńgbà náà.
Kí ló dé tó jẹun? Bá mi sọ̀rọ̀ náà.
Mummy, ṣé máa ń ṣe núdùsì? Daddy, kí ló dé sẹ̀sẹ̀ wọ́n?
Òye mi, mi ò ṣẹ́ ẹ̀. Sídi, obìnrin ni ẹ́, obìnrin lòun náà. Kí ni wọ́n feel pé ó lè ṣẹlẹ̀? Tóbìnrin bá ń wùwà báyìí, kí ló feel pé ó lè fà á?
Mi mọ̀ tó ṣe wọ́n.
Mo ti di ó yẹ kó understand ọ̀rọ̀ obìnrin náà, obìnrin ni wọ́n náà. Kí ló lè ṣẹlẹ̀ gangan, because kò yé mi.
Daddy, ṣé tí mo bá sọ ẹ ní bínú?
No, mi ò lè bínú, ṣe bójú láti help mi ni.
N tí mo lérò pé ó ṣe mọ̀dámù ni pé.
Kí ni sọ̀rọ̀?
Bóyá sùngbàlájà lẹ máa ń ṣe ètò yẹ kẹ́ ẹ fi ṣalájá, bóyá ẹ gbé wọn débẹ̀ ní yàrá òkè. Bàbá bá súpè mọ́ sọ.
Òye mi, nǹkan tó ń tọ́ láti sọ. Mo ṣe mistake tí mo béèrè ẹjọ́ lọ́wọ́ ẹ̀ tí mo ṣe.
Ṣé ń tàkì rẹ̀? Ẹ jẹ́ mẹ́sà. Ọlọ́run ló mọ tó ṣẹlẹ̀ láìsí ń sì dùn nígbà tí wọn ò wá jẹun ní ìsìn. Ikọ̀ fà rẹ̀. Ẹ lọ mú kọ́kọ́. Ha! Ẹ̀sìn.
Oh, baby, when you talk like that, you make the woman go mad. Ish, copy long, ish, I mean long, ish.
Mo ní kí lọ dáná fún mọ́mì mi, ìwọ ní kí lọ dáná tẹ́ fún wọn náà. Ṣé òun ò lẹ́kọ̀ọ́ ni?
Èmi ò lẹ́kọ̀ọ́, mo rò pọ́n díẹ̀. Ṣé o gbọ́ nǹkan tí mọ́mí ẹ sọ?
Kí ló fẹ́ ṣe sí?
Kò sí wàhálà, mọ́mí ẹ pé ambulance. Mo ti tilẹ̀kùn, mo ti close for the day. Nǹkan tí o bá ṣe níta di 10 p.m. ẹni yẹn tí o bá ti wọlé kó mọ̀ pé ta lòun máa sùn.
Nílé tèmi, mi ò lè wọlé.
Tí o máa fi ọmọ ọwọ́ mọ akọlù kọpa ni o.
Mò ń ṣèrè sí báyìí ní sí.
Ẹ stop ẹ, mo dẹ̀ ń sọ bá dàbí.
Òun yóò jẹ mọ́ gbà yẹn.
Wọn bí mọ́tàlá yàrá kú ẹ̀ tó jókòó ìjà. Ẹ má bínú jàre, wọn bí ẹ dà.
Ká pata lódó, ká tún lọ ata lọ́lọ́. Ṣé ìyẹn wá sọ pé ká tó mọ̀ta ni?
Fún mi close up ìgbà tí bàbá sáré ṣe white and black fọ́tò. Àdé bàbá.
I'm a peaceful man.
Adé peaceful. Ṣọkànlélé àkọ́kọ́ from Temu. Ó rọrùn òṣìwò nìyẹn. Ó fẹ́ lọ drop mọ́mì. Wá mú kí ẹ máa lo epo. Ẹ máa waste effort mọ́tò. Sórí mọ́mì yìí wọ́n dàgbà jọ ẹni tó ṣe cham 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 tó máa rìn lọ sí junction ni. Bàbá Ṣàùtá nìyẹn lágége. Ẹ lè believe age máa yẹn. Wọ́n máa rìn. Go straight. First turning right. Ẹ rí transformer to the left. Ẹ já sọ́nà nìyẹn.
Mo fẹ́ lé ọmọ yẹn lọ ni.
Má dánwò, má try ẹ̀ rárá. Ó ti gbàgbé nǹkan tí ojú èmi àti ẹ̀rí ni.
Ó fẹ́ kán wá máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ kó lè máa rẹ́rìn-ín àbí.
Mo àyọ̀ náà máa jẹun.
Èmi fúnra mi gan fẹ́ jẹun ni.
Ẹ sọ fún wa pé ń bọ̀. Oúnjẹ ẹnu tèmi àtọkọ mi nìkan ni mo sè.
A lè 50.
Mo rò pé ń dín ẹ̀ ń ta tẹ́tẹ́ ń bí ni wọ́n 150 ẹ̀. Kí ló ṣẹlẹ̀? Bó ṣe máa ń customize bára nìyẹn.
Kí ni ìdílé o bẹ̀rẹ̀ àbí?
Tó bá gbọ́ ṣàìṣàì yẹn ní kó má dáná ni ẹ bọ́ yẹríǹgì yẹn gbàgbé.
Kò lè máa bá ń sọ̀rọ̀ anyhow náà.
Ṣé mo bá yín sọ̀rọ̀ anyhow? Kí ni mo sọ?
Ó ní kí n lọ dáná.
Kí lè lè ṣe?
Amúdẹ̀ ni mo ti gbọ́.
But reaction yóò wrong. Ojú ẹ̀ lẹ́ ń wò ju bíi pé pẹ̀lẹ́ òfin wèrè sílẹ̀ bíi pé ń tùnú nìyẹn.
Àwọn gangan ni mò ń wojú ẹ̀ tì.
Mo ti dáná tán, ṣé kí n set table?
Ṣé ìyàwó ẹ̀ lélẹ̀?
Tó bá dé pa mí, tí ẹ lọ máa sunkún lẹ̀.
Mo wà nínú ìnira, I'm going through pains. Kò dẹ́ fi mí ṣe ẹ̀yẹ.
Mo rí ẹ̀nà owó àkísà.
Ṣé ò rí ìdúró mi ni? Look at me. Ìjẹ́ wa wo ló tó sùn dá? Wọ́n láwọn obìnrin nìkan wọ́n tó sùn dá tá a fi ń sáwó.
Kásẹ̀ lẹ́jọ́, a ló ń bẹ sọ̀rọ̀ tó ń kásẹ̀ sókè.
Níbi ilé tèmi, òun kò má dì mí. Tó gbádùn ṣá.
Dey play.
Ó dà mí náà kásẹ̀ rẹ̀.
Ó ti kásẹ̀.
Ìwọ ọmọ wọn ló jẹ́ báyìí.
Báwo ló ṣe wá ní báyìí?
Ọlọ́wà dẹ̀ ṣe ẹ bẹ́ẹ̀.
Ọlọ́run á dà fún Wèrè bó ṣe rí nìyẹn, mò ń fún ẹ jẹ ni.
Ọlọ́wà ṣe é níbi.
Ó gbàgbé ní IT lórúkọ mi, kì í ṣe infotech o, ìtùnú ìjọ̀gbọ̀n.
Hi, hello. Hello.
Do I know you?
Oh, I'm the one night stand guy. No, come on, come on, come on, baby, come on. Ah, ṣé o ti bínú ní ẹni? Actually, mo kàn fẹ́ form basket mouth fún ẹ, mi mẹ́kẹ́ mi súnmọ́ after lẹ́yìn.
Thank God you know, o tiẹ̀ súnmọ́ rárá.
Okay, maybe cut and grind, àbí?
Okay, anyways, my name is Deyemi Akinyemi. I just wanted to know I'm not a gigolo.
My name is Damilola.
Damilola. Anyways, to be very honest with you, you don't look Damilola, but I won't dispute it. Yeah, as far as it's coming from you, it's fine. Mi mọ̀ tó bá mind, ṣé o lè fún mi ní phone ẹ for a minute?
My phone?
Yes. Come on. Oh. Now I have your number, Olakitan. Oh, you're surprised, eh? Blame it on Truecaller. Have a nice day, Kitan.
Every move you make, every step you take, always remember that I love you so much. Every move you make, every step you take, always remember that I love you so much. 'Cause I live for you. I live for you. I cannot do without you. You are my strength. I cannot live without you. Ìfẹ́ rẹ ló ń bẹ lọ́kàn mi. Fún mi lákòókò rẹ̀. Ìfẹ́ mi ò lásìkò rẹ̀. Ẹni bí ọkàn mi. Fún mi lákòókò rẹ̀ o. Fún mi lásìkò rẹ̀.
Mọ̀dàmú, ọ̀gá mi, mọ̀dàmú, ṣé ò sí? What happened? Ṣé ẹ máa ń pa ambulance? Wọ́n dì go, ṣé ẹ máa ń mọ̀gùn ni? Kí ló ṣẹlẹ̀ gangan? What dey go gangan? Àní ṣé ẹ máa ń mọ̀gùn ni? Ah, ambulance!
Ṣé mo okay? Ah!
Ah! Ah! My bad, my bad. I take the blame. Ah, kọ́lọ́run ṣàánú ni. Orí tẹ́ ẹ dì mú iná ni. Àmọ́ bóyá orí fífọ́ ni, orí mi gbè mí, orí mi gbà mí, orí gbé wá débi rí. Sórí fífọ́ ni.
Sídi, kúrò ní yàrá mi náà, wọ́n ní mo wà okay, fi mi sílẹ̀.
Wọn ò sí múdù ni. Tá ń gba múdù ọ̀gá mi. Tá ń gba múdù ọ̀gá mi. Ah, my bad. Bẹ́ẹ̀ sì wá ń gbin bí ẹni tó fẹ́ bímọ iná ni òye èèyàn. Ẹ̀ ǹlẹ́ mọ̀. Ṣé máa ń mógùn? Ọ̀dà, my bad. Ah.
Ọmọ tiẹ̀ lọ́jọ́ orí túlù. Orí fífọ́ túlù bá mú yàn báyìí. Èèyàn mọ̀ mí kẹ́lẹ́ ńlẹ̀. Sorry, my bad, ma. Olúwa rẹ̀ sì ní kó olúwa rẹ̀ gbábọ́ ní ìsìn wọn lè pariwo.
Ah, kò dẹ̀ kúrò ní yàrá fún mi now. Leave me alone. Ah.
Sorry, ma, my bad.
Ah.
You can rest, ma. You can rest, ma. Ẹ má bínú. Ní tẹ̀ wá mí kọlẹ̀ bí ẹni tó fẹ́ bímọ báyìí. Ọ̀gá mi.
Ah.
You dey okay, the madam? You no dey go anything? You dey alright? Ọ̀dà. Wọ́n ṣàánú olúwa rẹ̀. Madam, you dey mí kọlẹ̀, you dey okay, ma? See, madam, ọ̀gá mi, aunty, hi. You dey mí kọlẹ̀, ma? Can I come, ma? Can I? Ìmọ̀ bí ṣe gbélé gan.
Yeah, Sídi.
Yes, ma.
So, kó make sure kó tún gbogbo nílé ṣe.
Yes, ma. Wàhálà ẹ̀ ń glitter sí. Tí o bá ṣe pé bóyá ọmọjọ́bìnrin wájú ọmọjọ́ pé ní. Ń ta lè mọ̀lẹ́bí wọ́n á ta gbogbo rẹ̀ ń sọ̀rọ̀ di kòrìfo. Ń kó rẹ̀ lé yín lọ́wọ́.
Mo ti máa ń sọ̀rọ̀ jù.
Ah, ẹ jẹ́ ń sọ̀rọ̀. Àbúrò Portable ni mi, ọ̀rọ̀ gbénú mi ní àsán.
Má bother láti dáná fún mi lálẹ́ yìí.
Kí ló dé?
Mi ní wálé.
Àgbámọ́jú ni, àgbáyé ni.
So o lè fi ní rest.
Ọ̀dà.
Today is your free day.
Ọ̀dà ma, yes ma. I enjoy. Ah, ọ̀gá ti dé. Wow, what a beautiful moment.
Ah, ẹ kúlé.
Ẹ káàbọ̀ ma, ẹ ǹlẹ́ sà.
Báwo ni?
Ẹ káàbọ̀ ga.
Bèbè ń jáde ni.
Yeah, I'm hanging out with my friend.
Your friend? O sọ fún mi pé ò ń jáde. Alright, kò sí problem. Èmi náà ṣe wrap níbi iṣẹ́ ni. Mo ṣẹ̀ṣẹ̀ tán bá báyìí ní ọ̀rẹ́ mi gan, but then tó bá lè fún mi ní bí 5 minutes, jẹ́ kí n lọ sókè kí n freshen up, kí n change, tí èmi àti àlejò lọ celebrate.
Three is a crowd. And besides, female hangouts ni mo lọ fún. So, we were needed. So, Sidi, kò tọ́jú ara rẹ̀.
All right, ma.
Take care of yourself.
Yes, ma.
Good night, baby.
Babe. Babe.
Wow. Ewu bọ́ọ̀gá ṣe ń dá sùn lọ. Bàkásì wọn gan wọ́n to gbogbo rẹ̀ déédéé ni. Ẹsẹ̀ lọ́nà yìí. Ẹni bá rọ̀gá mi tí ọ̀rọ̀ mọ́ kò lè rí èèyàn mọ́ tí Wọ́n glitters sá.
Sidi. Sidi. Kí ló ṣe?
My bad, sir. Mo yin iṣẹ́ Ọlọ́run lára ọ̀gá mi ni.
Ṣé ìyàwó mi sọ pé tóun lọ fún ẹ?
The woman no tell me. Ajé.
Mo mì pé ṣó dágbére ibi tó ń lọ gangan ní pàtó, ṣó dágbére fún ẹ?
The woman no be bodyguard na. Ajé, I no dey body anybody. Wọ́n yìí ṣe bodyguard, wọ́n yìí ń tẹ̀lé wọn jáde.
Nǹkan tí mo bí ẹ kọ́ ló ń sọ. Mi sọ̀rọ̀ nípa bodyguard. Mo níbi tó ń lọ gangan, ṣó sọ fún ẹ?
Ah, ọmọ tálíkà làwà. Sólówó ọmọ dágbére ibi tí ń lọ fún tálíkà ni. You no dey tell me na. Ajé, you just dey poor girl na. Wọ́n sọ nǹkan kan fún mi, ojú mi náà ni wọ́n ṣe sọ pé àwọn ń jáde pẹ̀lú ọ̀rẹ́ àwọn. Mo sì believe pé ní tí wọ́n sọ náà ni. Ẹ káàbọ̀ sà, bó lọ òun? Sáwọn fans yín tí wọ́n bá ń ya fọ́tò sí gbogbo rẹ̀ ń lọ. Sànsá ọ̀gá mi, wọ́n máa ń fi yangàn lórí WhatsApp o. Wọ́n máa ń sọ fáwọn èèyàn pé olówó mọ̀ ń bá ṣiṣẹ́, bó ń tíátà lọ̀gá mi. Tí wàá lè sà.
Sidi, go back over.
About turn lọ̀gá ṣe o, tá ń pèsè fọ̀gá mi. Ló bá ọ̀gá sí mọ̀. Ṣé pé àwọn tíátà náà máa ń jowó? Ìmúra ọ̀gá gangan ní bí wọn wọ́n fẹ́ tẹ̀lé ọ̀gá jáde, ọ̀gá ò gbà. Ọ̀gá mi fá ìyá sí.
Hey, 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 bro, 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 kí gbogbo ṣí now? Eh? Baba, na you I dey follow talk. Wait, wait, wetin happen now? Hey, baba, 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 wait, wait now. I dey with babe inside, you just come there, come carry. Ah, baba, which kind rubbish be that one now?
Alaye, ṣó wà okay? Ṣó wà okay? Ṣó wà okay?
You be the one bail up now. I dey with babe now. You just come carry am. You wan put am for your car. Ṣé o mọ orí ni?
Òun bẹ́ẹ̀ lọ́mọ pé ṣé mo mọ ìyàwó lé mi rí? Ṣé mo pé mo lè arrest ẹ ṣá? Ò bá ìyàwó lé, òun bá jó ní club.
As a matter of fact, mi mẹ́kọ̀ọ́ ti marry am.
Máa rojú ẹ̀ fún Jésù, idiot. Òṣèjú ẹ̀ ṣèbí òun náà ló gbé mi gbọ́rọ̀ ọ̀rọ̀ wèrè tẹ̀.
Just be careful with.
Are you stupid? Ó dàbò fẹ́ délé láyọ̀.
Guy, be careful now. Ah. Ṣé ti marry ni? Irú fashion wo fi ring tó wà lọ́wọ́ ẹ̀ ṣe náà? Pick up now. Ah. Oh, good. Oh, sọ fún mi pé ọmọ tó gbéṣẹ́ fún mi ti marry now. Àṣé mi mọ́kàn tí mò ń sọ ni. Àjọ ń ṣe fàájì lọ́wọ́ club sí. Bàbá kọ̀ọ̀kan èdè wá sí. Ó dẹ̀ gbé kúrò lẹ́gbẹ̀ẹ́ mi. I tried to challenge him. Ó sọ fún mi pé ẹ pé ìyàwó léwu ni. A kàn mú bí one or two bottles ní now. What? Hello, hello. Hello.
Ìfẹ́, ìfẹ́ o, ìfẹ́ rẹ ni mo ní. Ìfẹ́, ìfẹ́ o, ìfẹ́ là kọjá òfin. Ìfẹ́, ìfẹ́, ìfẹ́ rẹ ni mo ní. Ìfẹ́, ìfẹ́, ìfẹ́ là kọjá òfin. Jẹ́ ká bára wa gbé, ká mọ yàrá wa nígbà kankan, ká fi ìfẹ́ hàn síra wa, ká má fẹ́ tọ́ ara wa dùn wá. Ìfẹ́, ìfẹ́ o, ìfẹ́ là kọjá òfin. Fún mi, fún mi lákòókò rẹ̀. Ìfẹ́ mi o, lásìkò rẹ̀. Ẹni bí ọkàn mi, fún mi lákòókò rẹ̀ o, fún mi lásìkò rẹ̀. Ooh, eh. Every move you make, every step you take.
Ìyá mi ò ṣẹlẹ́gùn ó jàre ṣẹlẹ̀ ọdún bá dé mọ́ ká sọ lérí.
Every move you make,
Mọ́tò yìí ń dún bákan. Ṣé mọ́tò máa ń start ara rẹ̀ ni?
always remember.
Ah, mo dáràn, mo dáràn. Wọ́n má jẹ́ kí Sọlú Mákindé ọba ayé olúwa rẹ̀ jẹ́.
'Cause I live for you. I live for
Ah, ọ̀gá kọ́ yìí, ọ̀gá ni. Ah, ṣé àárín ilé ọ̀gá sùn mọ́jú?
Strength. I cannot live without you.
Wake up, sir. Hi. Good morning. Good morning, sir. It's me, the city guard, sir. Why they sleep here now? Well, nígbà mi ọmọ wúyàn kéèyàn jókòó sùn. You dey on the AC now. Ojú ti mẹ́, sir. It's a morning, sir. Ojú ti mọ́ ọ̀gá mi. My boss. Good morning. Ojú ti mẹ́, sir. Ọ̀gá. Mo ti kọjá àyè mi ní jẹ́bẹ̀. Mo ti kọjá àyè mi. Morning, sir. Good morning, sir. Ọ̀gá mi ná pọ̀npọ̀npọ̀n. Bí kòkòrò mọ̀ ní mọ̀ ní. Yes, sir. You dey welcome, sir. Why they sleep the car, sir? How's your night, sir? How's your night, sir? How's your night, sir? Ah. Ṣé ìsìnkú mo ti kọjá yàrá mi báyìí?
Wọn ò dáhùn rárá. Ọ̀gá tó yẹ pé mo bá sọnù báyìí, wọ́n dáhùn lẹ́ẹ̀kan náà. Ṣèṣe pé wọ́n lálàákàlà? Wọ́n má jẹ́ pé eégún ní lọ́gàá lójú oorun. Bí ẹ̀ bá sì jókòó sókè lálàá gidi. Àjàjà káwọn ẹ̀fọ́ wá pọnú mọ́tò.
Kí ló tó ṣe yá? I just made you free.
Babe, sure. Mistake ni divorce paper yìí. Mi ò mean ẹ̀.
Really? Mistake ni. Gbogbo kì í ṣe mistake nígbà tí wà àti Yọ̀mádé ń bára yín lájọṣepọ̀ tí tẹ́ fi fúnra yín lóyún. Ah, ó rò pé mi ò mọ̀. Gbogbo ẹ̀ ni mo mọ̀, Fúnṣọ́. Fúnṣọ́, I loved you. How did you have the heart to do this to me? Was I not good enough?
Babe, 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 just calm down, please.
Ìdí kan ṣoṣo tí mo ṣe ń dúró nínú ilé yìí ni láti mọ ìdí tó ṣe ṣe nǹkan tó ń ṣe fún mi. Báwo lẹ̀yin méjèèjì ti ń bá eré àníyàn yín bọ̀? Ṣọ́sẹ̀ kan ni? Àbọ̀sẹ̀ méjì? Àbọ̀dún kan?
No,
Kò tẹ̀ kàn mí, kò kàn mí, kò kàn mí.
Kitan, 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 please. Kitan, please, please. Kitan. Kó tó dé láti state, ilé mi àti Yọ̀mádé ti ní nǹkan pọ̀. It was a one night stand.
And so what? Oh, they choose not to continue even after our marriage. Ṣé mi ò dá tó lórí bed ní, Fúnṣọ́? Just tell me.
No, no. No, it's not, no.
Fúnṣọ́, bá mi sọ̀rọ̀, ṣé mi ò dá tó ni?
No, it's not that. It's not about sex.
Then it's about what?
Reset lèmi àti ẹ̀ tí láti continue, and I couldn't just control myself. Let's blame it on alcohol.
Alcohol? Fúnṣọ́, you were physically unfaithful, but still emotionally faithful to me.
She made it impossible for me.
So what? Ṣé o fagídí mú nǹkan ọmọkùnrin ẹ jáde sínú tí ẹ ní? Ó bá dẹ̀ ti sọ fún mi.
Fẹ́ sọ fún ẹ. I swear I wanted to tell you. But tí mo fẹ́ sọ fún ẹ, mo find out pé ó lóyún.
Fúnṣọ́, ṣé ẹ̀kan ni? Àbí ẹ̀ẹ̀mejì? Àbí ẹ̀ẹ̀mẹ́ta? You can't even count. Ah! Ah! Ah!
It was an accident. It was an accident.
Fúnṣọ́.
Please.
Cheating is not an accident. It's your choice. Why did you choose to hurt me, Fúnṣọ́? What have I done? Kí ni mo ṣe fún ẹ? Kí ni mo ṣe?
I don't know what came over me.
You don't know what came over you, Fúnṣọ́. You promised to love me. You promised to love only me.
I love only you.
Gbogbo ìgbésí ayé mi pátápátá ni mo fi sìn ẹ́, Fúnṣọ́. But you chose to do this to me, Fúnṣọ́. Do you love her? Do you still love her?
I love that, but not anymore. Not anymore.
Irọ́ lásán lásán ló pa. Torí tí ò bá nífẹ̀ẹ́ mi ni, kò ní bá mi sùn more than 10 times títí tó fi doyún.
Yomade.
Yomade, why did you do this to me? Mo rò pé ọ̀rẹ́ tímọ́tímọ́ mi ló jẹ́. Ṣó gbádùn ẹ̀? Ṣó gbádùn ọkọ mi? Báwo ló ṣe ṣe? Kí ló kọ́kọ́ bọ́? Ṣé bra ẹ ni? Àbí pátá? Àbí ẹ̀rí ọkàn ẹ̀? Yọ̀mádé, ó mọ̀ pé ọkọ mi nìyí. Kó tó bá lájọṣepọ̀. How could you hurt me, Yọ̀mádé?
And you hurt me 10 times fold. Ṣé o ti gbàgbé ni? Kìtán, nígbà tó wà ní secondary school, pé èmi ni mo kọ́kọ́ láì fún ṣọ́. Kó o tó lu ọgbọ́n àrékérekè ẹ títí tó fi succumb fún ẹ. Kìtán, you will have everything. This only one thing I want. Ó dẹ̀ fi sílẹ̀ fún mi. Mo mọ̀, mo gbà wípé mo ṣe àṣìṣe, but Kìtán, mo ń jowú ẹ, mo ń ṣe lára ẹ, because this is the only thing I want. Kìtán, I wanted your husband and I got him. I don't regret it.
Oh, regret it?
I don't.
Yomade, tí wọn ò bá regret it, èmi regret it. Now get out! Yomade, get out. Kìtọ́, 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 wojú mi, Kìtọ́, Kìtọ́, kí ló ṣe? Kìtọ́! Help!
Ká má fẹ́ tọ́ ara wa dùn á. Ìfẹ́, ìfẹ́ o, ìfẹ́ la kọjá òfin.
Ẹ kú ìjókòó ma, ẹ kú ìjókòó sá.
Àwa ni.
Ẹ dẹ̀ kú ọ̀rọ̀ ọmọ. Sherry, your daughter has nǹkan tí à ń pè ní GBM, glioblastoma. In simple words, ó ní advanced brain tumor.
What?
Brain tumor.
Brain tumor?
Doctor. Doctor. Ẹ jọ̀ọ́, ṣé brain tumor náà ló máa ń sáré jáde bẹ́ẹ̀ yẹn? Ọmọ tó jẹ́ pé ó wà healthy, kò sí nǹkan kan tó ṣe, ó wà òkè. Ó sùn dáadáa, ó ní dáadáa, ó ń jẹun, ó ń ṣeré. Fọ́kàn ara ní sickness kékeré àdẹ̀gbé wá lọ́dẹ̀ tí ó ní tumor.
She was fine. Ah, she was doing well.
Ó yé mi. I understand you perfectly. Sherry, ẹ̀yin kàn ń rò wípé ó ń live fine, pé ó wà fine ni.
Yeah.
Kò fine at all. In fact, ọmọ yín ti mọ̀ nípa àìsàn yìí ní ọjọ́ tó ti pẹ́. Kódà ó ti ń undergo treatment léraléra wọn. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ń lo oògùn tó fi ń manage ẹ̀ ni o. Ìyẹn lẹ́yìn ò fi rí i pé ó critical.
Ṣọmọ ẹ sọ̀rọ̀ kankan fún ẹ ni?
Ẹgbọ́n tí mo lanú lẹ̀. Ṣáà sọ̀rọ̀ kan fún mi, mi ní jẹ́ kẹ́ gbọ́. Ábìlẹ̀ tà sí ṣe parọ́ kan fún mi. Kò sí nǹkan tó ṣe o. Bó ṣe wà yìí, ó tiẹ̀ kò like oògùn, ó jẹ́ ọmọ kan tí ò tiẹ̀ like oògùn. Kó tó lọ paracetamol gan-an rojọ́ rojọ́.
Ẹ́, irú oògùn ló wá ń lò táwa òbí ò ní mọ̀ nílé? That is strange.
Sherry, ó ní nǹkan tí à ń pè ní chemotherapy drugs. Òun ló ti fi ń manage àti treat illness yìí ní ìlú òyìnbó tó wà kó tó wá sílé o. Bẹ́ẹ̀ ni, ṣẹ́rí tí ò bá undergo treatment yẹn ni, nǹkan tá à ń sọ yìí kọ́ la máa sọ ọ́. Treatment yìí ló bá shrink, ó dẹ̀ ensure pé growth ti tumor yìí ò wà rapid.
Ah, gba tó ti mọ̀ láti ìlú òyìnbó, kí ló tán operate ẹ̀ fún bẹ́ẹ̀?
Unfortunately, neurosurgeon wa jẹ́ kí n mọ̀ wípé ní ibi tí tumor yẹn wà, ó wà ní very critical part of the brain, hence tó ṣe wà difficult láti operate.
So what are we going to do? My daughter must survive. Eh? She's my only daughter. No, any amount. Oh, I'm capable of that.
In fact, ọmọ yín ti mọ̀ wípé òun ní life expectancy.
How do you mean?
Unfortunately, oh, unfortunately, this has spread, this tumor has spread to other parts. Yes, so ẹ ní láti gbáradì.
For?
Because the days ahead, ó máa wà a bit difficult.
How do you mean? Even in the hospital?
Yes. Ṣẹ́rí very soon, ó máa wà very confused. Bí kò dá yín mọ̀ lónìí, kó má dá yín mọ̀ lọ́la.
Eh?
Tó bá dẹ̀ ti dé critical stage bẹ́ẹ̀, a máa ní láti sedate ẹ̀ ní.
So what is the solution?
Management ni.
Management?
Yes. You will just have to keep managing till, I mean, I will prepare for the inevitable.
Ká prepare fún Àǹtí, eyín wà tó sí.
The inevitable.
Ṣé ẹ Ọlọ́run jẹ́ kẹ́ rí eyín abiyamọ o. Eyín wà nítòsí o. Tó bá nǹkan tá ẹ̀ ń sọ yìí, ó ti yé sí. Tí bá tún wáyé ìwé máa ṣe já yín jẹ́ ẹ̀ ní láìpẹ́ o.
Okay. Èló ló máa ná mi? That is my only daughter. She must survive.
It's not about money. She has a life. She's been given a certain time she would live. Ó dẹ̀ mọ̀, ó ló ṣe manage ẹ̀. Ṣẹ́rí ẹ̀, unfortunately, I have further bad news.
Bad news ló fẹ́ sọ fún òbí ọmọ pé ìgbà tọ́mọ òun máa kú. O tún lè ní bad news. Oh, okay.
Your daughter is pregnant.
Pregnant? That is a good news.
She's 8 weeks gone.
Oh, okay. How is that bad?
Ó ṣe mo ẹ rántí pé mo sọ fún yín pé ó ti wà ní critical stage àìsàn yìí. Oyún yìí tún máa complicate issue ẹ̀ ni.
Oh my God.
Days coming, ó máa wà paralyzed at some point.
Eh?
So, báwo la ṣe fẹ́ manage ẹ̀?
Paralyze.
Ọmọ mi.
Ẹ dájú ọtútù yìí o.
Tó ni mo sọ fún yín, so get prepared.
Èyí lẹ́bẹ̀ o.
Pẹ̀lẹ́. Huh? Hey, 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 hey.
Wo, kò sẹ́ni tó ń bínú sí ẹ. Ṣọ́rí tó ṣe pàtàkì báyìí ni pé kọ́lọ́run bá wa fún ẹ lókun àti agbára. Ẹsẹ̀ tó fi débí àná ló máa fi padà sí láyọ̀ àtàlàáfíà. Pẹ̀lẹ́ ọkọ mi.
Hey, don't say a word. Relax, okay? You'll be fine. Ṣiṣẹ́ àfàrẹ̀ balẹ̀. Eh?
Wo gbogbo ẹ̀ láti sọ. Lágbára Ọlọ́run, ìwọ tó rù náà ló máa sọ rí lágbára Ọlọ́run. A máa gbóhùn ìyá, a máa gbóhùn ọmọ. A ní fẹ́nikẹ́ni nínú yín ṣàwátì lágbára Ọlọ́run. Wo ọkọ mi, fọkàn ara ẹ̀ balẹ̀ báyìí. Nígbàgbọ́ pé Ọlọ́run wà pẹ̀lú ẹ. Àwọn òbí ẹ̀ náà ní dákẹ́ àdúrà. Nǹkan kan ò ní ṣe ẹ́ lágbára Ọlọ́run. Tó ti gbọ́ ọkọ mi, má ronú o. Ó ti gbọ́.
Hey, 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 don't say a word. Má sọ nǹkan kan, okay? Hey, my love, you know what? I'm gonna get you the best surgeon so far. Eh? Ó máa tọ́jú ẹ. Eh? Nǹkan kan ò ní ṣe ẹ́, nǹkan kan ò ní ṣe ọmọ ẹ. Eh? Hey, don't say a word. Relax, okay? Eh? Olúwakíntúnmi. Hey, hey, Olúwakíntúnmi, you'll be fine. Eh? Your baby will be fine. Ṣùgbọ́n.
O ò ní kúkú kan bí ò ṣe yíyè.
Ọlákìtàn.
Lágbára Ọlọ́run.
Ọlákìtàn. You'll be fine, please. Eh? Má ro nǹkan kan ṣùgbọ́n. Eh?
Sunkún.
Sórí bí ọ̀bọ yẹn ṣe ṣubú báyìí, everybody kàn bú sẹ́rìn ni. Ó rẹ́rìn. Ah, inú mi dùn pé mo tiẹ̀ lè jẹ́ kó rẹ́rìn. Ṣé ká wá sọ́nsìn pé I am half of Basketmouth talent?
Who are you?
My name is Adeyemi Akinyele. I am not a gigolo.
Where is my husband? I miss him.
Give me a moment.
Yétúndé o.
Action. Bàtà. Dey play. Dey play.
Ìyá ìyàwó ọmọ mi àti ìyàwó ẹ̀ wọ́n ti fẹ́ pa ọmọ mi.
Èwo ló sí, èwo ló sí. Bàbá bẹ̀. Gbà. Ṣọlọ́rí burúkú ní ẹni. Ṣọ́jà mẹ́rẹ́ ni.
Ẹ mọ́tò mi náà sọ.
Mọ́tò ti yà mí lọ.
Ẹ wọ́n jù wọ́n lọ, ẹsẹ̀ mẹ́rin lónìí, ẹsẹ̀ méjì nìyẹn.
Tẹ bá ń gbọ́ ilé ọ̀rọ̀, ilé fìtínà, iná ilé ìlọ ẹkún wọn tààgì bẹ́ẹ̀.
Yétúndé. Mọ́mí, ó dàrọ̀, màmá rí lọ́la. Ọ̀rẹ́ ló kù rẹ̀.
As you dey sweet us, e go dey pay there. As you dey sweet us, ọmọ e go pay there.
Ah, mọ́mí, Barrister ló kọ ẹ̀.
Sọrí pé olórí burúkú lọ̀rẹ́ ọkọ ẹ̀ yìí.
Ẹ kí ni?
Máa pa ẹ o.
Òkú fẹ́ òkú lọ̀rọ̀ yìí.
Ẹ Yétúndé ló fẹ́ Babátúndé, òkú méjì ló fẹ́ ra wọn dẹ̀.
A kò máa break ní ìsìn ẹ̀fọ́ ẹ̀.
Bàbá o, ó yá ẹ máa kébé robo rábà.
Ṣó dẹ̀ máa gún mi pa ni? Mọ́mí.
Yétúndé o.
Àlàyé sórí nǹkan téèyàn ò bá ní fà, èèyàn ò ní fà rárá ni. Ẹni tí tó bá ti fà báyìí, ó gbọ́dọ̀ fà já àbí kò fà kanlẹ̀.
Ìyá wọ, ta ló gbé mú?
Ikú ni o.
Ẹ ti dáná ikú ńláńlá.
Olúwa, ẹ bá mi parí iṣẹ́ ìná o. Kí ló tẹ́ ẹ jẹ́ pé apá wúmọ̀ ilẹ̀ kọlù tẹ́ ẹ kọlù wọn bí ẹnu?
I am sorry.
Why are you sad? Kí ló ṣe é? Ṣé bí ń pa ẹ́ ni? Kí ló ṣe é? Ṣé fẹ́ mọ mi ni?
It's okay.
Okay. Ṣé mo ṣe é ni? I can make food for you if you want.
Kò yẹ kó ṣá. Ó yẹ kó mọ́ dùn lọ ni o. Ó yẹ kó mọ́ tòrò.
Kí ló dé tẹ̀ ń ronú?
Mo ń gbàdúrà ni.
Mummy, ẹ̀ ń ronú. Mo ti sọ fún yín pé kẹ́ fi ọkàn yín balẹ̀.
Mo ń gbìyànjú.
Ẹ má fa àìsàn síra yín lọ́rùn bẹ́ẹ̀ ń ṣe yìí o.
Ti gbọ́.
Mo sọ fún yín pé à ń ṣa gbogbo agbára wa, à ń rí manage.
Ọlọ́run fún yín ṣe.
Àmín.
Ọlọ́run fún yín ṣe.
Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ṣe gbọ́. Ẹ ní sùúrù o. Ọlọ́run á dẹ̀ gbàdúrà yín bọ̀, ẹ ní sùúrù. Ṣé ti gbọ́? Ẹ jọ̀ọ́. Mo mọ̀ pé lágbára Ọlọ́run, ẹ títún báyìí ní ọsàn yẹn máa sọ.
Àmín, àmín, ẹ ṣé.
Ẹ jọ̀ọ́, ẹ má ronú.
Ẹ ṣé, ẹ kú bá mi dárò ara mi. Ẹ ṣé.
Ẹ wò, máa tún yọjú sí yín later.
Ok, ẹ ṣé dókítà.
Ní sùúrù.
Ọlọ́run máa fún yín ṣe. Hey, hey.
Báwo wà ní báyìí?
Dáadáa ni.
Báwo ni Kìtán?
Wọ́n ń bẹ, mo ló fẹ́ lọ.
Ta ló wà pẹ̀lú ẹ̀ nílé?
Ọkọ ẹ̀ ló wà pẹ̀lú ẹ̀.
Ọkọ ẹ̀?
Ọkọ ẹ̀ wo nìyẹn?
Tó fún lóyún òdẹ̀ ní ọkọ ẹ̀ wo, òun ló ṣàfún lóyún, òun ló wà pẹ̀lú ẹ̀.
Ṣé kò ń ṣe Fúnṣọ́ lẹ́yìn sọ?
Ẹ àbí ẹlòmíì ló fún lóyún ni. Fúnṣọ́ náà ni.
Fúnṣọ́ wà nínú ward.
Ẹ ó wà bẹ́ẹ̀, ó dúró tì.
Ah, kò yẹ kẹ́ gbà kí Fúnṣọ́ wọnú wọ́ọ̀dù pẹ̀lú ẹ̀ náà, kò yẹ kẹ́ gbà mọ́mì.
Kí ló dé? Òun kọ́ ló fún lóyún ni.
Kò ń ṣe Fúnṣọ́ ló lóyún ẹ̀. Bẹ́ẹ̀ ni mà.
Tàbá ló lóyún?
Ẹ wò, ẹ̀yin ilé ẹ̀kọ́ mọ irú èèyàn tí Fúnṣọ́ jẹ́. Fúnṣọ́ oníranù ni, oníranù ni Fúnṣọ́. Ẹ lè imagine mọ́mì kí Fúnṣọ́ lọ fún ọ̀rẹ́ kìtàn tímọ́tímọ́ Yọ̀mádé, ó lọ fún lóyún. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Very irresponsible guy.
Ẹ òun wá ní ẹ̀ tá wá ní òun tó wá lóyún fún.
Gbàdá ti rí pé ó oníranù, mo dẹ̀ ní gan No, mo dẹ̀ advice ẹ̀ pé kò lè continue pẹ̀lú èèyàn bẹ́ẹ̀ yẹn.
mo bá yí padà.
Òun wá.
Táwa ló fóun lóyún?
Bọ̀bọ́ pupa yẹn ni Déyẹmí.
Déyẹmí ló fún lóyún.
Déyẹmí ló lóyún ẹ̀.
Tóyọ̀sí.
Ma.
Èyí ọmọ ìṣàfẹ́ balẹ̀ ayé yìí jẹ́. Ẹ́ Tóyọ̀sí.
Ma.
Ó dà, ṣé eléyìí tí wàá mọ̀ pé nǹkan ló lóyún?
A sọ fún un, olómọ̀ nǹkan tó ń wá káàkiri. Ẹni tó rí tó wá sí hospital ẹ̀ máa rò pé.
Lẹ́nu wẹ̀rẹ̀ ọmọ burúkú ni yín. Tóyọ̀sí.
Ma.
Eléyìí fọkàn sí pọ̀ lóun lóyún.
Kò yẹ kó fọkàn sí, wọn mọ̀ pé òun náà ń ṣọkùnrin gidi, kò wọ́ ọ̀tẹ̀ni téèyàn lóyún fún mà. Ó bẹ́ẹ̀ báwọn nǹkan tó fojú kìtọ́ yìí ló ń lọ lọ́hùn yẹn, òun gbọ́ngàn náà dáadáa tó da gbogbo ẹ̀ lẹ̀.
Ìwọ́gbọ̀n ọ̀dáadáa ni ẹ, àmọ́ sórí bó ṣe ń ṣe mí, ó dàbí kí n bù ẹ́, àmọ́ tó ń ṣe mí sìn wàláì tí èmi gan bá sọ pé máa nà yàn, èmi gan fúnra mi ni máa dùbúlẹ̀ ni máa ṣubú, tó bẹ́tà kí n má fọwọ́ kàn ẹ́. Ó ti torí mo ṣe wà yìí sìn, ẹ kò ń da sísítẹ́ẹ̀mù mi lójoojúmọ́ ni.
Kò rí bẹ́ẹ̀ mà, ó dẹ̀ tún ṣì wà nínú bẹ̀ pẹ̀lú ẹ̀ sìn.
Eléyìí fọkàn sí pọ̀ ló lóyún sí, àṣọpọ̀ yẹn tó tún lóyún pẹ̀lú kọ̀ǹdíṣàn tó tún wà sí.
Kó mọ̀ pọ̀ ìkúrò bẹ̀.
Bẹ́ẹ̀ bá yẹ ìjẹ́ ṣe ṣá. Ọ̀dọ́ kí ni ṣé wà ókè?
Ó dẹ̀ wà nínú ilé bẹ̀ yẹn.
Ẹ lọ́bà lọ́bà.
Ìfẹ́ mi ò lásìkò.
Kate, Kate, you look so beautiful. Ẹ Kìtọ́, mo ti rántí nǹkan kan sìn. Ṣé o rántí ìgbà tí a ṣe parí WAEC wa ń gbà yẹn, ta fẹ́ lọ fún birthday party kan náà àwọn classmates wa, ta fi lọ jí wíìgì mọ́mí tí mọ́mí fi ká wa? Ọmọ kan pariwo lé wa ń jọ yẹn, tó pariwo tó fẹ́ nà wá, ṣé o rántí?
Mo rántí.
Mọ́mí ní pé ká kólẹ̀, ká káwọ́ wa sókè, tó fi sọ pé ó yá ká fèsì wọ̀, tó fi ní à àwọn ọmọ yìí ń ṣọmọ kékeré mọ́, àwọn ọmọ tó ti ṣe WAEC. That day was so funny. Hope you remembered.
Mo rántí.
Are you sure?
Tán lè bínú sí ẹ torí pé o ti fine jù.
Mi tiẹ̀ lè gba so many memories up. Ó mọ̀ kó tó tiẹ̀ ń dùn mí, ó ń dùn mí pé you are always there for me, and it's so unfortunate that I can't even help you at this point. I'm so helpless. I'm really helpless. Yes, my love.
Can you be my baby's godmother?
Will I be your baby's godmother? Should that even be a question? I'm already a godmother. I know she's a girl, so I'm already a godmother. And I will be her second mommy. Tí wọ́n bá ṣe ń tọ́jú ẹ̀, èmi náà máa tọ́jú ẹ̀, ìwọ náà máa tọ́jú ẹ̀, àjọ máa tọ́jú ọmọ wa ní now.
Ìwọ, mommy, daddy, Tóyọ̀sí.
Yes.
I don't want to die.
Ah, you will not die. Mo ti sọ fún ẹ pé kó má máa sọ̀rọ̀ kú. Ah ah, tí ẹ máa wà positive for once. Nǹkan kò ní ṣe, it's normal. Ibi ìbáyìí ò ń ṣe ilé ẹ o. Very soon, ó máa fẹsẹ̀ ara ẹ méjèèjì báyìí, ó máa fi rìn kúrò lọ́sípítù yìí. You will be hale and healthy. Ṣé o ti gbọ́?
Ẹ̀mí tí ń bọ́ lára mi.
No, kò ẹ̀mí kankan ò lè bọ́ lára ẹ.
I can't feel myself again.
I understand, you'll be fine.
I'm scared of dying.
Mo ṣáà ṣe everything láti ṣe ẹ̀ up, oh, dey stop now. Please, be strong for us. We will not die. Má máa ronú kú, you don't need it, please. You don't need it.
Àwọn òbí wa, ọkọ mi, Ọlá, Yọmọ, ṣó rántí pé Yọ̀mádé ó fẹ́ married man?
Kì í tán. Mo ní kó yé sọ̀rọ̀ nípa Yọ̀mádé mọ́. Tí ẹ fi gbogbo ìyẹn lẹ̀, yẹn kọ́ ló kàn wá báyìí. Your health first, please.
Ta ló ń jẹ́ Yọ̀mádé?
Kò sí.
Ṣé mo mọ̀ ni?
You don't even know her. Ta ló ń jẹ́ Yọ̀mádé? Yọ̀mádé tí ò exist. Yọ̀mádé. Èmi ò mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀ o, mi ò mọ̀ bí àwọn mi tó ń jẹ́ bẹ́ẹ̀, mi ò mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀ o. Your health, like gbogbo nǹkan tó ń bá wa ń sìn is just your health. Focus on it and be strong. Ṣó ti gbọ́? Fi Yọ̀mádé lẹ̀, ò mọ anybody, kò exist rárá. Ṣó ti gbọ́?
Fúnṣọ́ ńkọ́?
It's fine.
Where is my husband?
He's on his way, he's coming. Ó máa dọ́dọ̀ ẹ̀ sí.
Ṣé o mọ̀ pé Fúnṣọ́ cheat on mi pẹ̀lú ọ̀rẹ́ mi?
Ketan, your husband is fine, he's coming, he's on his way. Gbogbo cheating kìíní a ní kó má sọ yẹn mọ́ for now, yẹn kó ló kàn wá kàn. Kí ni?
I feel wet.
Feel like it's normal. Just leave yourself, fi ẹ lẹ̀ báyìí.
Ṣé mo ti tọ̀ ni?
Ó tọ̀. Mo kàn imagine ó tọ̀.
Ibo ni mo wà?
Oh God. You'll be fine. Ó máa wà okay, I promise you, you'll be fine. Kí ni? What? Kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ now? Doctor! Kí ló ṣẹlẹ̀?
Ẹ kú oríire.
Ọkùnrin àbọ̀bìnrin?
Obìnrin làǹtìlanti.
Ah! Olúwa, mo dúpẹ́ o.
Ó ṣe ṣe iṣẹ́ ẹ̀ hàfù ìyá.
Doctor.
Unfortunately, we lost her.
What?
Mummy, ẹ ní sùúrù.
Hey, hey, babe, babe.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́.
Relax.
I'm so sorry. I'm so sorry for your loss.
Èyí lẹ́bẹ̀ẹ́ bàbá o. Èyí lẹ́bẹ̀ẹ́ bàbá. Orí máa pè tèmi níyà.
Kito, why now? Why?
Orí máa mọ̀ fìyà jẹ mí.
You do this to me.
Ìwọ orí mi mọ̀ jẹ́ ń ṣàyè wá. Orí mi ò mọ̀ pé tèmi níyà. Orí mi ò mọ̀ fìyà jẹ mí. Ìwọ orí mi ọmọ jẹ́ ń ṣàyè wá. Ọkọ rere mo béèrè fún o. Ọkọ tí ó ṣe kẹ́ mi. Àyànfẹ́ ọkàn mi tí ó mọ̀ múnú mi dùn nígbà gbogbo. Tí ó mọ̀ múnú mi dùn lójoojúmọ́. Ọkọ tí ó bànú mi jẹ́, mi ò fẹ́, mi ò fẹ́. Orí mi mọ̀ pé tèmi níyà. Orí mi mọ̀ fìyà jẹ mí. Orí mi ò mọ̀mọ́ jẹ́ ń ṣayé wá.
I lost it all. I lost it all. I lost it all. I lost it all.
Ìfẹ́,
Oh, I'm a loser. I'm a loser. I'm a loser.
Ìfẹ́ rẹ ni mo ní. Ìfẹ́, ìfẹ́ o, ìfẹ́ là kọjá òfin.
Did you marry me?
Yes, I will. I'll marry you for sure.
Ìfẹ́, ìfẹ́, ìfẹ́ rẹ ni mo ní. Ìfẹ́, ìfẹ́, ìfẹ́ là kọjá òfin. Jẹ́ ká bára wa gbé, ká mọ yàrá wa nígbà kankan. Ká fi ìfẹ́ hàn síra wa, ká má fẹ́ tọ́ ara wa dùn wá. Ìfẹ́, ìfẹ́ o, ìfẹ́ là kọjá òfin. Fún mi lákòókò rẹ̀. Ìfẹ́ mi o. Lásìkò rẹ̀. Ẹni bí ọkàn mi, fún mi lákòókò rẹ̀ o, fún mi lásìkò rẹ̀. Ooh, eh. Every move you make, every step you take, always remember that I love you so much. Every move you make, every step you take, always remember that I love you so much. 'Cause I live for you.